Kókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana. Lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, People's Opinion, lórí QH Radio Studio tá a wà ní Ghana. Kí là ń pè ní People's Opinion? Kí ló ń fa ètò yìí gan-an tó fi wáyé? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n kàn ń gbọ́ People's Opinion ni. Kókó nǹkan tó fa People's Opinion gan tó fi wáyé ò tiẹ̀ yé wọn. A máa sọ fúnra wa lálẹ́ yìí. Wọ́n ní pé ìgbà míì wà tó jẹ́ pé ààyè máa ń wà tí ò kì í sọ̀rọ̀. Ọ̀rọ̀ dẹ̀ máa ń wà nígbà míì tó jẹ́ pé kò ní sáàyè. Ṣùgbọ́n ó dàbí pé lálẹ́ yìí, lórí ìdí gan tí People's Opinion fi wáyé, ìdí gan tá a fi gbé tò yẹn kalẹ̀, ó dàbí pé a máa bára wa sọ lálẹ́. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat olóko mi. Ṣé ẹ rí, kó tó di pé a máa lọ, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ kí n sáré pé wòlíì lọ́ọ́ fẹ́ gbàdúrà fún wa o, ìyẹn bàbá orí òkè, Prophet Ṣọlóye Taiwo, bàbá orí òkè àṣẹ àti agbára. Wọ́n ní gbogbo fans wa, àwọn fẹ́ ṣe prayer fún wọn. Ṣé ìdẹ̀mọ̀ pé láti last year ni wọ́n ti máa ń fún wa ní prayer lórí every week, every time. Prophet Ṣọlóye Taiwo jẹ́ wòlíì kan tó jẹ́ gbòógì ní nílùú Ìbàdàn. Orí òkè ni wọ́n máa ń jókòó sí, orí òkè làwọn máa ń wà. Kò dẹ̀ sí nǹkan tó máa ń ṣe lórí òkè náà ju pé prayer ni wọ́n máa ń ṣe. Wọ́n máa ń fìyẹn sọ pé tá a bá rí ẹnikẹ́ni tó ní prayer point tàbí prayer request tó fẹ́ káwọn bá wọn ṣe, àtẹ bá fẹ́ fún ọ ládùúgbà pé ẹ bá wọn gbàdúrà lórí nǹkan báyìí lórí òkè tẹ́ wà yẹn o. Àwọn nǹkan tí Prophet Ṣọlóye Taiwo ń ṣe nìyẹn. Láàrin ìṣẹ́jú kan, wọ́n máa pray fún wa sí. Tó bá pray tán, wọ́n ti pe phone number wọn. Lẹ́yìn phone number wọn, èmi náà tó padà pé phone number yẹn fún yín tẹ́ ẹ bá gbọ́ dáadáa. Ẹnì kan gbàdúrà fún yín tàbí ká máa ń fẹ̀mí sọ́nà lórí nǹkan kan. Ẹ kú kalẹ̀.
Tàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé.
Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed.
Ẹ jẹ́ kí n sáré fún yín ní nọ́mbà wòlíì. Wọ́n ní ẹni tó bá gbàgbọ́ nínú wòlíì yóò jèrè wòlíì. Kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ jẹ́ n fún yín nọ́mbà wòlíì Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, +234 70 25 47 54 27. Ẹ lè gbọ́ èmi gánà pé lè gẹ́tẹ̀ bẹ́yẹn. +234 70 25 47 54 27. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. For the last time, +234 70 25 47 54 27. Nọ́mbà wọn nìyẹn. Kó tó di pé a máa máa play àwọn voice note yẹn lẹ́yìn kọ̀ọ̀kan, mo ní pé kí ni nǹkan tó bí people's opinion? Kò sí nǹkan tó bí kọjá wípé ok now, kò sí nǹkan tó bí people's opinion kọjá wípé ṣé tá a bá parí program, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé gbogbo èèyàn tó gbọ́ program, wọ́n tún máa ń pè mí láti jẹ́ pé wọ́n fẹ́ bá mi sọ èrò ọkàn wọn. Mo wá sọ fún ọ, mo ní tó bá jẹ́ pé ẹjọ́ orí rédíò tí n bá ti rò tán, mo tún máa ro ẹjọ́ ti ilé ayé náà lọ́tọ̀. Ọlọ́run má jẹ́ kó lùwà rẹ̀ ó dákú o, torí pé èrò tó máa pè mí lójúmọ́ máa pọ̀ gan. Tó bá ti rí bẹ́ẹ̀, ká lè bá ráyè láti máa ronú nípa àwọn nǹkan míì. Ẹ má jẹ́ kí ẹjọ́ tó pọ̀ jù fún mi nígbà tá a bá parí ètò. Ẹ ṣe kúkú máa fi gbogbo nǹkan tó bá jẹ́ èrò ọkàn yín, ẹ máa record ẹ̀ sínú voice note, kẹ́ẹ̀dẹ̀ máa fi ṣọwọ́ sí wa. Àwa kan máa bá yín play ẹ̀ ni, àwọn èèyàn lè mọ opinion yín. La fi wá rò pé tá a bá fẹ́ máa play opinion àwọn èèyàn tí ó ń gbọ́ wa, opinion wọn yẹn tá a fẹ́ máa gbé jáde, title wo la lè fún program yẹn? Ibi tí mi sí yẹn ti wá nìyẹn pé Quadri Hamzat, mo ní hàn ó yá, ẹ máa pè ní people's opinion. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin tí ẹ jẹ́ fans wa la máa dúpẹ́ jù lọ́wọ́ yín pé ẹ ṣe gan. Apá abo ni ká ti bẹ̀rẹ̀ lálẹ́ yìí o? Wọ́n láwọn kan fẹ̀sùn kàn wá, wọ́n lọ sọ pé voice note àwọn èèyàn tá a mọ̀ ríra máa ń play. Ní wìlì kò rí bẹ́ẹ̀. Tí n bá sọ pé ní wìlì, kẹ́ ẹ ti mọ̀ pé ní ìwà yìí ni mo sọ yẹn. Ó dàbí ọjọ́ kan tí mo sọ fún yín pé kinní kan bẹ tí àwọn èèyàn kan bẹ tá a máa ń pè ní Pentagon. Àwọn Pentagon yẹn làwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti pẹ́, wọ́n ti pẹ́ níta gan-an. Òun la ṣọ́ọ̀tà fi sí Pentagon. Ṣùgbọ́n eléyìí náà ti bá sọ fún pé ní wìlì àti yẹ pé lẹ́kṣọ́rà kan ló kọ́ mi ní kinní yẹn. Meanwhile tẹ́yìn máa ń pè, òun lèmi ń pè ní meanwhile. Apá abo ní ká ti mú lálẹ́ yìí o? Ok, ẹ jẹ́ kí n gbà báyìí. Mo láti wà first láti máa wá àwọn voice tó jẹ́ pé kò ń ṣe tuntun. A sì máa play àwọn voice àwọn èèyàn wa náà bẹ̀tẹ̀. Wọ́n láwọn èèyàn complain pé Voice àwọn regular QH Radio family la máa ń play, but àwọn ọ̀nà tá a fi lè ṣe é mú ara wọn, bó tiẹ̀ jẹ́ pé kò ṣe pé intentionally la máa ń ṣe kíní ẹ̀, but a máa try náà ni. Ẹ jẹ́ àṣẹ báyìí.
Salamu alaikum Alhaji o, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú yín o, ààbò Ọlọ́run yóò máa wà lórí gbogbo wa o, àti gbogbo àwọn olólùfẹ́ QH Radio àti gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad. Kò ní sú wa lágbára Ọlọ́run. Ṣe rí àǹtí Bukky Jesse wá online tó ń sọ pé Wùmí ó ń dún, Wùmí ń kọrin tó ń kọ Dependable God, wípé everything is working out for her own good. Kọ́ yẹ pé mọ́tò yẹn ló máa fi mú bàbá yẹn kàn jọ nítorí Ọlọ́run. Wọ́n láti ní security fún bàbá yẹn, honestly, because his life is at risk, it's not safe. Because kí irú Wùmí bó ṣe ọmọ kékeré, ọmọ 24, ń fẹ̀sùn kàn án pé ó pààyàn, ó dẹ̀ ń tún bọ́ta, ó wà bold, kò sunkún láti ọjọ́ tí Mohbad ti jáde láyé, kó tiẹ̀ ké, kó bara jẹ́, kó kéèyàn kó show remorse ń pé òun bíi pé ó regret àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò sí àárí. Ó tún wá láyà, ó tún bold, ó tún kọrin. Ó tún ń kọrin. So ìgbà tó dẹ̀ gbé mọ́tò fún bàbá, nínú ẹ̀ ló ń kọ, lèmi feel pé ó ń kọrin yẹn. Ọ̀sí Bukky Jesse, àwọn ń sọ wípé bóyá ṣé inú ẹ̀ bàjẹ́ nítorí pé wọ́n ṣe nǹkan dáadáa fún bàbá yẹn. Ó lè má jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ pé nǹkan tó ń target nìyẹn, pé tí bàbá bá ní mọ́tò, Ọlọ́run kó má mú wa o, Ọlọ́run Olódùmarè á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ bàbá yẹn, á dáàbò ẹ̀bò o. Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run, insha Allah. Amẹ́ríkà ni mo ti ń sọ̀rọ̀. Orúkọ mi ní Alájà Lọ́lá. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹ jẹ́ kí sáré fún ní interpretation kékeré lórí nǹkan tí màmá yẹn sọ. Wọ́n tán sọ ni pé wọ́n ní lásìkò tí bàbá Mohbad gba mọ́tò, wọ́n ní láti wà very careful dáadáa pé a ní ra mọ́tò tó máa dípò sí wa o, a dẹ̀ ní lu mọ́tò tó jẹ́ pé òun gan làwọn ọ̀tá máa lò láti fi mú wa. Wọ́n ní tó bá rí bẹ́ẹ̀, kí bàbá Mohbad ṣọ́ra gidi gan. Tó ìyẹn nìkan tó wà ní voice níta kọ́kọ́ play. Ẹ jẹ́ kí á tó tẹ̀síwájú káwé lè tó wà bí wà.
Hello, Alhaji Quadri, ẹ kálẹ́ o, ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ bá mi kí ayé pọ̀pọ̀ àti ìyá aládùúfẹ́, ẹ bá mi kí gbogbo wọn o. Èyí tí màá sọ nípa ti lọ́ọ̀yà yẹn ni pé kò sí nǹkan kan tí lọ́ọ̀yà yẹn fẹ́ ṣe, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá yẹ kó bá tó bá dá ẹ lójú, kó lọ wá CCTV camera tó wà ń bẹ̀ wá, kó fi proof ara ẹ̀ kó wà bẹ́ẹ̀ kí àti pé kí ni méjèèta ló pè é. Wọ́n dákọ̀, wọ́n sọ pé bàbá mi, wọ́n sọ pé òun bá lọ́ọ̀yà níbẹ̀, kò indicate pé wọ́n náà ń dákọ̀ àmì lọ́ọ̀yà ń gbòòrò. Àdégbà tí incident ṣẹlẹ̀, kí nípa tó kó àti lọ́ọ̀yà Mohbad is a big fool to call himself a lawyer. Irú ìjọba bá ti lẹ́tà bẹ́ẹ̀, kò yẹ kó máa ignore ẹ̀ ní, kò yẹ kó máa respond sí irú, kó máa respond sí irú lẹ́tà bẹ́ẹ̀ mọ́. Ìgbọ́n wọn kàn máa kóòtù wọn ni. Nígbà tí wọ́n bẹ́ẹ̀ kán kípẹ́ kán ignore ẹ̀. He can't call himself a lawyer to Mohbad. Kó máa people ṣe ń behave. À ń pay 200 million. Ìran ṣe case 200 million ló ti délé ayé ni. Ìran náà ń pa àwọn set up náà ni. Set up àwọn Wùmí ní gbogbo àwọn tí ẹ rí yẹn. Ẹ má jẹ́ kí ẹ kó wíwá dáhùn. Ẹ jẹ́ ká yìí lọ́hùn.
Ẹ ṣeun.
Ní kí mo ní jù bẹ́ẹ̀ lọ. Kẹ́tì kí a bá ẹ ṣe gan ni.
Ẹ ṣeun sá.
Hello, Alhaji Quadri Hamzat. Good morning. I'm calling from London. I called you yesterday. Èmi ni, I'm one of your silent listener, and I watch you on the YouTube. And then now that I'm retired, I also download the radio. I'm not a radio person, but I download it. If I cannot listen to the YouTube, then I can listen to you on the radio. Mi pè yín lánàá, àmọ́ tí ń follow yín ọjọ́ ti pẹ́ láti gba Yorùbá Nation, gbà kan tẹ lọ interview Sunday Igboho ní Kútọ́nù. Ó ti pẹ́ gan-an ni. But bíi pé mo ìwà lẹ́nu iṣẹ́ ń gbà yẹn, orí YouTube máa ń sábà wò yín. But ń sìn tí ó jẹ́ pé mo ti retire, I have time ojoojúmọ́ ni, from one video to another. If it's not video, it's radio. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ló jẹ́ kí èmi yẹn sábà comment, mi ò ń comment, mo kàn máa ń wò yín déédéé ni. Mo ti I'm one of your silent watcher. Mo ń wò regularly ni. Ẹ jọ, ó wà very important. Ní tiẹ̀ pé yín lánàá àbí jẹta ni. So màá ṣàlàyé fún yín, ẹ kí n ṣàlàyé fún yín tẹ́ ẹ bá wà lórí program. Mi ò dẹ̀ mọ̀ the right time tẹ́ máa wà. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ fi message lẹ̀ fún mi kẹ́ sọ right time tí mo fi lè pè yín. Màá pè yín, màá ṣàlàyé fún yín dáadáa. So ẹ ṣé gan-an ni. God bless you. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run á máa fún yín lókun àtagbára. God bless you. Happy New Year to you, to your family and your Adébọ̀bọ̀ DJ Bobs àti Àdùfẹ́ Eléwì.
Same to you, mama. Eléwì.
Kí ọmọ mi. Mo dúpẹ́, ṣé o. Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun mọ́.
Jésù á máa wà pẹ̀lú yín o.
Àmín, àmín ìyá wa. Ok, àwọn kan fẹ́ kí wa ni. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Ẹni nǹkan tó jẹ́ kí n slow díẹ̀ láti máa wo àwọn nǹkan kankan ni pé àwọn èèyàn tó sọ pé ń complain pa can play voice àwọn, ṣùgbọ́n láti máa wo àwọn voice tó jẹ́ pé wọ́n ti pẹ́, tó jẹ́ pé ojú tá a rí rí, but ó máa stress wá díẹ̀, but tá a ní máa náà ni.
Alhaji, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣé gan o. Mo really appreciate ìgbà tí mo kọ́ yín, ẹ̀dẹ̀ gbé kọ́. Mo really appreciate, ẹ ṣé gan. Olúwa máa bùkún yín o, ẹ ṣé. So Alhaji, tí mo fẹ́ sọ ni pé ní ọ̀rọ̀ Tóyìn yẹn tó ń sunkún pé ní fíìmù tó ń fi adúrú owó fi ṣe, pé àwọn kan ló ń gbé sórí net, àwọn kan ló ń gbé sórí internet, àwọn kan ń gbé sórí YouTube. Kò sí nǹkan tó kan àwa, kò sí nǹkan kan tó kan àwa pẹ̀lú kíní fíìmù yẹn tó fowó ṣe o, torí ìgbà táwa ń ké, ìgbà tá à ń sunkún fún justice for Mohbad, wọn ò dá sí o, wọn ò dá sí. Gbogbo wọn wọnú ilé. Àwọn tó jẹ́ pé ní gan, àwọn gan, gbogbo wọn bí wọ́n ṣe wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn gan tó jẹ́ pé wọ́n jẹ́ theatre, film industry wọn yẹn, kò sí anybody wọn tó jáde o. Kò sí anybody wọn tó jáde pé ní à, we are looking for justice for Mohbad. Kò sí anybody. Kàkàkà tó yìí mi ì rí ìjọ kan lórí net tàbí orí YouTube tàbí orí TikTok pé ní à, òun náà jáde, ó ń pariwo, ó ń sunkún fún justice for Mohbad. Kò jáde. Ah, ok, ó ti dọ́dọ̀ rẹ̀ báyìí. Ẹ kò ẹ Alhaji, kékeré leléyìí, kékeré leléyìí.
In fact, ah, mẹ́wàá máa ṣẹlẹ̀, Alhaji. 100 ó máa ṣẹlẹ̀ sí gbogbo wọn tó jẹ́ pé ní gbogbo wọn tó sọ pé ní ikú Mohbad ò kàn wọ́n. 100 ó máa ṣẹlẹ̀ sí gbogbo wọn. Alhaji, this is just the beginning. Ẹ̀yin ẹ má worry, àwa QH family, àwa ń wòran ni. Ìgbà tí àwọn kan ń pariwo justice for Mohbad, àwọn kan ní kò kàn wọ́n o, àwọn kan ní abẹ́gà ẹja move up ṣá, àwọn kan ti move on. Àwa ò move on, a sì wà ní justice up to date. Ó wù wọ́n parade gbogbo fíìmù yẹn o, ó wù wọ́n já gbogbo ẹ̀ sórí ní íńtánẹ́ẹ̀tì o, kò sí nǹkan tó kàn wá. Kódà gan bí gbogbo wọn ṣe wà yẹn, wọn Alhaji, ẹ má worry, mẹ́wàá, kódà gan 100 ó máa ṣẹlẹ̀ sí gbogbo wọn bí gbogbo wọn ṣe sọ pé ní kò sí nǹkan tó kàn wọ́n kọ ikú Mohbad yẹn. Àwa tó jẹ́ pé ní àdẹ̀ ń sunkún jojúmọ́, àdẹ̀ ń wá justice sẹ́rí, ẹkún gbogbo wa yẹn, ẹkún gbogbo wa tá à ń sun jojúmọ́ yẹn, ẹkún yẹn, Alhaji, ẹkún yẹn ń bọ̀, ẹkún yẹn ó máa jà fún Mohbad. Alhaji, ẹkún tí gbogbo wa ń sun jojúmọ́, justice for Mohbad, ẹkún yẹn ó máa jà. Sẹ́rí kò tí ṣebí New Year la wà yìí, ẹ̀yin ẹ ṣáà máa wòran, ẹ máa wòran. Many many still coming, many many. So bí gbogbo wọn ṣe wà bẹ́ẹ̀, olórí burúkú ni gbogbo wọn o. Alájẹ, má bínú pé ní mo ṣépè fún wọn o, torí ẹni ká má máa ṣépè mọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe wà yẹn, bí wọ́n ṣe wà yẹn, gbogbo wọn àbíamọ ni gbogbo wọn o. Wọn kò sí anybody tó jáde níjọ́ kan pé ní justice for Mohbad. Àkàkà Tóyìn tó ń sunkún pé ní àwọn kan ló ń já fíìmù òun, àwọn kan ló ń gbé sórí YouTube, àwọn kan ló ń gbé sórí media. Kò sí nǹkan tó kàn wá. Òun kó wọ́n gbé sí bolúwọ́n wù wọ́n tó wọ́n gbé, kò sí nǹkan tó kàn wá. So wàhálà tí wọ́n nìyẹn. Àdẹ ní protest for anything. Kódà gan tí bá rẹni tó ń já fíìmù yẹn, màá máa support yẹ kó máa já fíìmù yẹn lọ ni, màá support yẹ, torí bí inú gbogbo wọn ṣe ń bí mi, gbogbo wọn bí wọn ṣe wà ní tíẹ́tà yẹn, gbogbo Yorùbá Nation, Yorùbá Nation lórí burúkú wọn nìyẹn. Alájẹ, má bínú o pé mo torí bó ṣe ń dùn mí ni o, bí ọ̀rọ̀ Mohbad ṣe ń dùn mí òun lẹ gbọ́ yẹn o. Ẹ̀hẹ́n. Kò sí nǹkan tó kàn wá pọ́n gbogbo wàhálà kìnìún kan, wọ́n parade fíìmù ẹ̀, wọ́n já, kí ló wá kàn wá? Ìgbà táwọn ń pariwo justice, àwọn ibo ló wọ́n wà? Ṣé wọ́n kú ni? Ṣé wọ́n kú ni? Kò sí anybody tó jáde up to date. So n tí mo ní láti sọ nìyẹn. Alhaji, ẹ ṣé gan, Olúwa tún máa pèsè fún yín o. Ẹ bá mi kí ìyá tó wá láti Ìbàdàn, ẹ bá mi kí àyè bọ̀bọ̀ pẹ̀lú DJ Bass, pẹ̀lú màmá Oríkì. Ìyá ẹ̀mí, mo ti gbàgbé orúkọ wọn.
Ó ti yé wa, ẹ má worry.
Ẹ sọ fún ìyá pé ní kó má gbàgbé o, oríkì Òṣogbo, torí Òṣogbo, ọmọ Òṣogbo lèmi, kó à ń retí oríkì Òṣogbo.
Ok, a máa máa yanjú ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan náà ni. Èrò ọkàn àwọn èèyàn òun lè ń gbọ́ yẹn o, bí ó ṣe rí lọ́kàn wọn lórí gbogbo àwọn programs tá a ti ṣe sẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé people's opinion, nǹkan tó wà fún náà ni pé àwọn èrò ọkàn yín lórí àwọn program tá a ti ṣe sẹ́yìn, kí ni nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀, àwọn nǹkan tá a ti sọ, ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn, kí ni nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀, ó ní nǹkan tí people's opinion dúró fún. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú lórí ètò.
Ẹ Aláàjì, ẹ kúṣẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán bíbá yìí. Ó máa dà tí Ọlọ́run bá ti ní òṣùwọ̀n ẹ̀dá ìyà èèyàn ó kún, tó bá ti fẹ́ rọ̀, ó máa rọ̀ náà ni. Ó máa dáa kí lọ́ọ̀yà kó sue bàbá Mohbad sí court, torí bàbá Mohbad ò ní owó kankan san. Bàbá Mohbad ò ní owó kankan san. Tọ́lọ̀ Ọlọ́run ní oṣù ya lọ́ọ̀yà ní àṣírí ẹ̀ ó ti tó àsìkò tó fẹ́ tú, nítorí pé kóòtù ẹjọ́ lọ fojú ba ilé ẹjọ́ yẹn gangan, òun bóyá òun gangan ló máa tọ́ wa sọ́nà.
Nítorí ìgbà tí gbogbo kinní yìí ṣẹlẹ̀, ẹ ìyá yìí gbọ́ pé lọ́ọ̀yà sọ̀rọ̀, ìyá yìí gbọ́ pé lọ́ọ̀yà gbójú síta, ìyá yìí gbọ́ pé bàbá, ṣé bàbá Mohbad sọ fún yín pé lọ́ọ̀yà pè òun? Ṣé lọ́ọ̀yà yìí ó ṣe bí ẹni pé òun tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà Mohbad rárá? Ẹ ó dà bẹ́ẹ̀, kó gbé bàbá Mohbad lọ sí court. Òun ló dá o, òun lè àwa fẹ́ báyìí, èmi ò, especially mi, kó gbé bàbá Mohbad lọ sí court, ká kí gbogbo wa jọ lọ, kí gbogbo wọn jọ lọ rojọ́. Bàbá Mohbad ò ní owó kankan tó fẹ́ san, kò dẹ̀ ní ẹ̀bẹ̀ kankan tó fẹ́ bẹ̀. Bó ṣe wà yẹn, àṣírí wọn máa padà tú gbẹ̀yìn náà ni. Ọlọ́run máa, Mohbad máa kó sí gbogbo wọn nínú báyìí, gbogbo wọn máa padà fọwọ́ ara wọn ṣera wọn ni. Nítorí pé number one, nígbà tí bàbá Mohbad lọ ṣe interview, bàbá Mohbad ò tiẹ̀ wá dárúkọ ẹ̀. Téèyàn bá padà lọ gbọ́ interview yẹn, ẹ lè rórúkọ, ẹ lè gbọ́ pé ó dárúkọ orúkọ lọ́ọ̀yà yẹn. Mi ò mọ orúkọ tó ń jẹ́ bọ̀ tí ẹ lè gbọ́ pé ó dárúkọ lọ́ọ̀yà, pé lọ́ọ̀yà báyìí ó ṣe nǹkan báyìí. Nígbà tẹ́mi tún listen sí interview bàbá Mohbad, nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ, bàbá yẹn tún fi ọ̀rọ̀ sọ yí pé maybe, èmi ń gbọ́ bóyá tí mi dẹ̀ ni mò ń gbọ́ tí bàbá yẹn sọ pé maybe, maybe. Bàbá yìí ò tiẹ̀ kò direct ọ̀rọ̀ sí rárá. Kó nìṣó lẹ̀ o, kóòtù yẹn gangan gangan ló dáa. Bàbá yẹn ò direct ọ̀rọ̀ tí wọ́n náà lẹ́fọ̀ọ́ o. Ó ní o ẹ̀fọ́ wọn mà kì í ṣe tàtà náà. Ẹ ara ló ń fún wọn, ara ló ń fún wọn, ojú ẹ̀sìn wọn ti ṣú, ó fẹ́ rọ̀ báyìí. Kó gbé bàbá Mohbad ká lọ ní kóòtù, kí gbogbo wọn kó wá lọ ṣe kíni, kó wá lọ ro ẹ, kẹ́ni everybody wá lọ ro tẹnu ẹ̀ jáde. Gbọ́ pé bàbá Mohbad máa san owó kan, àbí bàbá Mohbad máa ó máa bẹ̀bẹ̀. À ó ti ṣí o, ó ti ṣí, Aláàjì, ó ṣí gidigidi gan ni. Ọlọ́run, èṣù yẹn máa tì í. Ọlọ́run máa jẹ́ kó lè bá bàbá Mohbad fa ọ̀rọ̀ yẹn dé court. Ọlọ́run orí ẹlẹ́dàá Mohbad tí wọ́n fi ìyà jẹ, ẹlẹ́dàá bàbá Mohbad tí wọ́n fi ìyà jẹ, tó ń bully, tó fẹ́ kí bàbá yẹn kú láìpẹ́ ọjọ́, tó fẹ́ kó lọ síbi tí ọmọ ẹ̀ lọ, ẹlẹ́dàá bàbá Mohbad ó máa ti gbogbo èèyàn tó wà nídìí ọ̀rọ̀ Mohbad tó fi ṣekú pa ọmọ yẹn, ó máa máa tì wọ́n báyìí, ó máa máa tì wọ́n báyìí, ó máa máa tì wọ́n báyìí títí tó máa fi débi ẹ̀sìn wọn lágbára Ọlọ́run. Aláàjì, ẹ máa yáṣẹ́ o.
Ẹlẹ́ o, Aláàjì, ẹ̀ka lẹ́ o. Mi mọ̀ bóyá people's opinion rẹ̀ ó máa kan message mi, tó bá dẹ̀ kan bá mi play. Nǹkan lẹ́mi rí sí ni pé ṣé lọ́ọ̀yà yẹn tí ó sọ fún bàbá Mohbad, ṣé kò fẹ́ kí bàbá Mohbad kó wọn fẹ́ kó sọ̀rọ̀ rárá ni? Ṣé bí gbogbo nǹkan báyìí ló kó bá ọmọ ẹ̀ pé ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹnìkan máa ṣe gbọ́, máa ṣàwò. Nǹkan tó kó bá ọmọ ẹ̀ nìyẹn. Pé wọ́n sọ̀rọ̀, wọ́n pariwo síta bí Portable ṣe máa ń pariwo káàkiri. Wọ́n ti ní Mohbad náà pariwo síta ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run, bóyá Ọlọ́run ò bá gbé fún, ṣùgbọ́n ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, òun náà ló fà á. Ṣé ń sìn náà bàbá ẹ̀ náà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́? Ṣebí lórí nǹkan ẹ̀ ló ń sọ̀rọ̀ sí? Ṣé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́? Nǹkan tó sọ, òun bá lọ́ọ̀yà, òun bá slanta, òun bá gbogbo èèyàn ń bẹ̀. Ẹ̀yìn ni wọ́n sọ pé náà wọ́n ti will gbogbo ogún ọmọ òun fún ọmọ kékeré tí wọ́n bí. Then ọmọ ẹ̀ tẹ̀ka, ó ṣe will. Nǹkan tó ń sọ nìyẹn pé ó surprise òun. Then wọ́n tún ló tẹ̀ka. Ṣé ní ayé tójú ti là yìí ni wọ́n ń tẹ̀ka? Àwọn ìyá wa ni wọ́n ń tẹ̀ka. Àgbà tán ti bí wa, kò sí kàkà títẹ̀, ó máa sign ni. Ṣé èyí tó ń sọ yẹn dà? Ó wá yá, tó wá sọ pé òun sue bàbá Mohbad, kó lọ sórí pépà, kó lọ sọ bàbá Mohbad kan má dá lóhùn, kán fi ọ̀rọ̀ ẹ̀ kán gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Then ó ní wọ́n máa san 200 million. Ṣé ń jọ́ tí òun ti ń ṣiṣẹ́, ó ti rí 200 million gbà? Àbó ní owó Mohbad kan tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi dí 200 million? Ṣé bí nǹkan tá à ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì dúró. Ṣé bí nǹkan tí à ń sọ náà nìyí ipe wọ́n fẹ́ ṣe tí wọ́n tó wáyé pé bàbá yẹn ò sọ̀rọ̀ síta ni? Ṣé bí nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Ṣé bí nǹkan tó fẹ́ ṣe nìyẹn? So ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, bóyá charge and bail lọ́ọ̀yà ni, I don't know.
Then mo ṣe ń sọ́njọ́ yẹn pé bàbá lọ́yà, bàbá Mohbad, wọ́n need strong lawyer tó máa lè tákù gbogbo kìíní, torí gbogbo àwọn lọ́yà tí wọ́n máa ń tí wọ́n ń àwọn lọ́yà tó ń wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n máa ń compromise gan. So àwọn nídìí lọ́yà tẹ́ pé kò ní lè bẹ̀rù bàbá tó máa bá ṣiṣẹ́, torí pé kì í ṣe pé tí bàbá yẹn lórúkọ ló máa fi win ní case yìí. Kò possible, kò possible, torí Ọlọ́run tó ń ṣe bẹ̀ kò kúrò ní àrò, kò kúrò ní àrò. Èmi nígbàgbọ́ yẹn tó dẹ̀ dúró dáadáa, bàbá yẹn, Wùmí ò lè win ní case yìí, kò lè win ẹ̀. Gbogbo àwọn tó bá wà ń bẹ̀ náà máa lọ sí i. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So mo ní kí n fi sílẹ̀ yìí, people's opinion yìí, bó ṣe bá mi play mi sọ̀rọ̀ púpọ̀, a máa sọ̀rọ̀ lọ títí láéláé. Tó bá dọ̀la, a máa pè. Ó dàbọ̀, ẹ kú iṣẹ́ o. Ó dàárọ̀ sà. Bye.
Ẹ kálẹ́ sà, ó tó ọjọ́ 3 tí mo ti pè. Ẹ má bínú sí mi. Mo gbọ́ program tí ẹ ṣe nípa lọ́ọ̀yà Mohbad. Ó dẹ̀ gba omijé lójú mi. Ṣe mọ̀ pé mo ní ilẹ̀ Yorùbá ti tán. Ẹbí lọ́ọ̀yà kọ́, ẹbí Wùmí dẹ̀ kọ́. Ẹ má bínú sí mi pé ó ṣe òwe o. Wọ́n ní ẹni tó gbépo lájà kò jalè bí ẹni tó gbà á lẹ̀. Bàbá Fálànà, ó ní ó wà nínú ògùn fún wọn tí gbogbo wọn fi ń jẹ́ jíìnì. Ẹnì ká ní kó fẹ́ni lójú, ó fata sẹ́nu. Ẹni ká ní kó kíni lẹ́yìn, ẹ̀gún mà ló fi sọ́wọ́. Àìtètè mólè olè fẹ́ mólóko. Ṣebí inú owó Mohbad ló ti fi ń sanwó fún lọ́ọ̀yà? Bàbá ẹ̀ ló wá dẹni tí wọ́n fẹ́ sùn ní 200 million. Ah, owó yẹn kéré. In fact, ó ti kéré jù. 200 million ó ti kéré jù. Èmi expect kó lóun fẹ́ pé kí bàbá Mohbad ó san bóyá bíi 500 billion ló yẹ kó sùn. Ẹni tó ṣe pé ẹ̀wọ̀n ló sì máa ráre sí pẹ̀láṣẹ Ọlọ́run nígbà tí ọwọ́ Ọlọ́run bá tẹ̀ wọ́n. Ṣebí bí ẹ̀gbọ́n Wùmí Kàrímọ́ Ireland, ó pe Ireland tí ó dẹ̀ ń gbèlú òyìnbó. Kàrímọ́ Ireland, ṣebí bó ṣe fẹ́ sùn black man the other day nìyẹn, kọ́lọ́hún tó wá gbàgbára lọ́wọ́ wọn. Ẹ fi wọ́n lẹ̀, ojú ẹ̀sìn wọn sùn ni. Bàbá Fálànà, èmi ò expect ní kẹ́ ẹ ṣerú nǹkan báyìí, torí ọ̀rọ̀ yín lórí Yomi Hamzat tí ò fi dá sí ọ̀rọ̀ Mohbad. Ó kù yín o, ó kọ́ lọ́hùn o. Ìyókù ẹ Bukky Jesse a máa fún gbogbo wọn wòtòwòtò lórí platform ẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ sọ jù yìí báyìí lọ. Ẹ ṣeun sá.
Bẹ́ẹ̀ni, interview tí bàbá yẹn ṣe, àtèmi gan gbọ́ interview yẹn. Bàbá yẹn ní ẹ̀fẹ́ ní interview tí bàbá yẹn ṣe, èmi gan gbọ́ interview yẹn. Bàbá yẹn ní ìgbà tóun débẹ̀ pé wọ́n ó ní wọ́n kọ́ pé òun, ó ní wọ́n pè bóyá ó náà sún mọ́ ìgbà tí wọ́n ń pe ìyá Mohbad, òun súnmọ́, òun gbọ́, òun ṣáà wò pé kí ló ń ṣẹlẹ̀.
Pé bó ṣe ń sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tó tún ní kí bàbá yẹn má worry, pé kó má worry, kó padà. Bàbá yẹn ní òun wá sọ fún ìyá Mohbad pé kóun má worry, pé ṣé kò ṣe pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Mohbad àbí ọ̀tẹ̀ àbí ó ti kú kó tó tún ní kóun padà. Bàbá yẹn wá lóun ò lè padà. Even ní TVC tó ti ṣe interview yẹn, ó ń jẹ́ kó yé wọn pé ìgbà tóun débẹ̀, inú ilé tí òun àtọmọ òun ti máa jọ ń sọ̀rọ̀ lòun kọ́ sáré gbà lọ, pé òun wò pé kí ló ń ṣẹlẹ̀, pé bẹ́ẹ̀ lòun sáré gbé. Ó kẹ̀ ní ìgbà tóun máa débẹ̀, kò even gan, kò ń ṣe lọ́ọ̀yà yẹn ló kọ́ dárúkọ. Ó ní òun rí mánéjà, ṣé mánéjà Davido àbí èèyàn kan ṣá ló ní òun bá ń bẹ̀. Ó ní òun rí àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ní lọ́ọ̀yà wà ń bẹ̀, ó ní àáfàá wà ń bẹ̀. Pòun wá wò pé kí ló ṣẹlẹ̀ tí lọ́ọ̀yà ti débí, tí àáfàá ti débí, tóun dẹ̀ bímọ, tó sọ fóun pé nǹkan kan ṣẹlẹ̀ tó ní kóun padà. So bàbá yẹn ò dárúkọ, kò sọ orúkọ lọ́ọ̀yà pàtó, kọ́ ní òun bá lọ́ọ̀yà ń bẹ̀. Nǹkan tí bàbá yẹn wí nìyẹn. At least kò ń ṣe orúkọ lọ́ọ̀yà nìkan ló kànà, gbogbo àwọn tó wà ńbẹ̀ ló kà. Ó ní gbogbo àwọn immunization ọmọ òun náà, gbogbo wọn ló wà ńbẹ̀, gbogbo àwọn tó wà ńbẹ̀ ló kà. Ọ̀gá wọn kọ̀ mọ́mọ́ fẹ́ fi ìyà jẹ bàbá yẹn. Wọ́n ti mọ̀ pé bàbá yẹn ò kò ní èèyàn, kò lówó, kò ní nǹkan kan, wá fẹ́ fi ìyà lọ fẹ́ fi jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fọ́mọ ẹ̀, wọ́n tún fẹ́ fìyà jẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Akẹ́ni a ní ìjọba lórílẹ̀‐èdè yìí. Èmi, ah, in fact, ó lágbára.
All this argument ojoojúmọ́, it kò make any sense. When are they taking this thing to court? Àwọn ìjẹ́ láti gbé lọ sí court ọ̀gọ̀ torí lè dúró de bàbá Fálànà. Ẹ má bínú sá. All this argument ojoojúmọ́, it could make any sense. When are they taking this thing to court? Ìgbà mọ́ ìtẹ́ láti gbé lọ sí court ọ̀gọ̀ torí ẹ̀ràn lè dúró de bàbá Fálànà ní kí ló ń pè probate àbí kí ló ń ṣe kiri. We need to do the real one. Ìjọ ọ̀nà fẹ́ charge àwọn èèyàn sí court. Ọ̀dẹ́ bàbá Mohbad kan láti lọ sí court láti sọ pé òun fẹ́ mọ kó tó pọ̀ mọ́. Maybe that way they will break something up. Lọ́yà Ghana tẹ sọ, they have to write something to Nigerian government pé is lawyer to Baba Mohbad gbé owó tó kàkó fẹ́ dáta fẹ́ fi sílẹ̀ olúkàlùkù àfi instead of just going up and down, up and down, up and down. Kò make any sense mọ́. Àbọ̀tún ìṣẹ̀ṣẹ̀ máa dóde corona yìí kò dúró ni. This is not going anywhere, sir.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka alẹ́sà, àkó ọlá ẹ̀ní, àkójímọ́ ẹ̀ní, aṣọ́pẹ̀ lórí ilẹ̀ alàyè, ẹ̀rọ àìkú ètò náà, ẹ̀kọ́ àfọmọ́ ènìyàn ṣe. Mo kí yín, mo kí àwọn ìbejì yín, mo kí ìyá wa Àdùfẹ́ Akéwì. Alhaji, mo send message sí lẹ́nìí, mo ní mo fẹ́ pè yín kẹ́jẹ́ kí mọ̀tẹ́ bá lẹ́sbc bọ̀ mi rí reply. Ó ní nǹkan tí mo fẹ́ béèrè gangan láàrin mi àti yín, ìdú ẹ̀ mo ṣe send message ẹ̀ sí yín, ìyẹn lọ bẹ́ẹ̀. Alhaji, a ti ń pe ọ̀rọ̀ ìlówè, ó ti ní aró nínú. Mo dẹ̀ padà send fídíò kan sí yín. Fídíò ẹ̀ inú ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ ló wà ní wàhálà ẹ̀ wà nínú Kẹ́nẹ́, Ìkẹ́nnẹ́ nílùú Awólọ́wọ̀ gangan ní ìṣòro yẹn wà. Wọ́n mọ̀ kàn fẹ́ jẹ́ kẹ́mọ̀ ní pé bá a ṣe ń kígbe wípé àníjọba, àní Nàìjíríà police, bẹ́ẹ̀ gan ló ṣe rí o. Ọba ìlú yẹn, gbogbo ìṣòro tí ọba ìlú yẹn fèsì níbẹ̀, Ogun State governor mọ̀ o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú ẹ̀ pátápátá ní Ogun State governor mọ̀.
Ìyẹn ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Èkó nípa ikú Mohbad, ní Kòròdú sí Èkó ń bẹ̀ nípa ikú Mohbad, tí gómìnà Sanwó-Olú mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. A níjọba bó tilẹ̀ wù kó kéré mọ́. Ẹ̀já fi yẹn lẹ̀ rẹ̀. Alhaji Hamzat, gbogbo ọ̀rọ̀ mi tí mo ti sọ tẹ́lẹ̀, mi fẹ́ padà sẹ́yìn o, mo kàn fẹ́ flashback níwọ̀nba ni. Èmi ni mo sọ fún yín láti ilẹ̀ pé mo ti sọ fún yín pé láti ilẹ̀ wá, ikú tó pa Mohbad, àgbájọ ọwọ́ náà fi pa Mohbad. Ṣé láti inú Marlian House gangan lọ́dọ̀ Naira Marley, wọ́n ti jáde, wọ́n lọ gbá research destiny Mohbad, wọ́n rí òkú ọmọ yẹn tán, wọ́n rí ohun tí ọmọ yẹn fi jù wọ́n lọ láti ara Ọlọ́run wà lẹ́wọ̀n rí. Ṣé gbogbo àwọn artist yẹn pátápátá, gbogbo ọ̀nà dáwọ́jọ náà fi pa Mohbad. Ọmọ àlè Wùnmí ẹ̀ náà padà gbé iṣẹ́ fún pé kó parí iṣẹ́ yẹn. Àṣírí tó wà níbẹ̀ ni mo ra sọ fún yẹn o. Àṣírí tó wà níbẹ̀ mo ra sọ fún yẹn. Ṣé ẹ rí ẹni tó sọ̀rọ̀ ní voice mail, ní voice calling kọ́ni tó send sí bóyá jẹ́ tàmújẹ́ rẹ̀? Ẹjọ́ ìtorí Ọlọ́run, ẹni tó ní kó máa gbàdúrà fún ọlọ́pàá Nàìjíríà, even gan kí n má níṣẹ́, kí n ní àdúrà tí mo fẹ́ gbà, mo máa gbà á fún bàbá tó bí Mohbad, máa gbàdúrà ẹ fún bàbá tó bí Mohbad, tí nǹkan kan láburú ò ní ṣe bàbá Mohbad, tí nǹkan kan láburú tí ò ní ṣe Liam. Bó ṣe jẹ́ pé àti confirm ẹ̀ bí ọmọ alọ́ba ni, bí ó bá ń ṣe ọmọ alọ́ba, a gbàdúrà kí nǹkan burúkú kó ṣe Liam. Ṣùgbọ́n tí nǹkan burúkú bá máa ṣe Wùmí, tó máa ṣe lọ́ọ̀yà Mohbad, tó máa ṣe Dàóṣà, tó máa ṣe àdúrà gan sef, bí nǹkan burúkú gan bá tó máa ṣe ìyá Mohbad gan kó ṣe ṣe gbọ́, nítorí ẹni òkùnkùn ni wọ́n, wọ́n ń ṣe ẹni mọ́lẹ̀, ègbé dẹ̀ ní ìgbésí ayé wọn. Èmi ò lákòókò tí máa fi ṣòfò pé bóyá pé mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà fún ọlọ́pàá Nàìjíríà o. Ẹni yẹn ò rí ọ̀rọ̀ sọ o. Bọ́rọ̀ ẹ̀ ṣe rí ní opinion my detail ló ṣe sọ, ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀ nílùú Nàìjíríà, nítorí tí wọ́n bá fẹ́ kí Nàìjíríà police kò ṣiṣẹ́ lẹ́ni, state governor ní kàn pè ó tán, wọ́n máa ṣiṣẹ́ ṣe. Lọ́rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lórí ìyẹn. Alhaji Hamzat Quadri, ẹjọ́ ẹ torí Ọlọ́run, omi gbígbóná kò ń pẹ́ lẹ́nu, ọwọ́ kìdẹ̀ pẹ́ nínú ìsà kéèkì. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí àti ń pè lówó tí ń laró nínú ẹjọ́ nǹkan tá a bá fẹ́ ṣe sí January ti tán, ohun tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ lọ́ọ̀yà, bóyá ẹ máa bá wa kọ́kọ́ gbé lọ́ọ̀yà kan wá, ó máa wá sí QH radio station kí gbogbo akájọ jókòó, kájọ fi omi jomi tó ru ọ̀rọ̀. Ẹjọ́ ìtorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí ká lè tètè mọ bí tá à ń lọ kó tó di March. Nítorí àgbàládùra kí bàbá Fálànà kó tún gbé ẹjọ́ yẹn lọ sínú coroner inquest court, kò lè ṣeé ṣe, ọ̀rẹ́ ò lè ṣeé ṣe. Ẹjọ́ ìtorí Ọlọ́run, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bá ẹ sọ, kẹ́ bá lẹ́sbíìsì ní ọ̀la, ẹjọ́ ìtorí Ọlọ́run, kẹ́ jẹ́ kí n mọ̀, kí n fún ní kọ́. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ni, nítorí láti bí ìjẹta mi rí program yẹn gbádùn lọ dáadáa. Ẹjọ́ ìtorí Ọlọ́run, orin ni mo kàn ń gbọ́, mo ti jójójójójó gan sef, gbogbo bàrádì mi ló ti fẹ́ kan. Ẹjọ́ ìtorí Ọlọ́run, ẹ bá mi play voice note yìí. Ó dárọ̀ nà, ẹ ṣeun.
Ẹ kálẹ́ Aláàjì, àkújímọ̀ ìní, àkúyànjú, àdúrà wa gbà. Ọlọ́run ò ní fi ṣàṣemọ fún wa. Àwọn èèyàn mi ń kán bẹ̀, DJ Baptist àbí Baptist Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ Eléwì, ẹ bá mi kẹ́ everybody. Ní pàtàkì jùlọ gbogbo àwọn ẹbí mi nínú ìkànnì QH Radio ní gbogbo àyè tó ń ká wà nínú ayé, mo kí gbogbo wa. Àkúyànjú, àbúrò ò ní kángun sí ọ̀rọ̀ tiwa náà. Àwọn tó ṣe, Ọlọ́run á rọ gbogbo wa lójú.
Mo kàn fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan ni. Ṣe rí ohun tá a bá ti fẹ́ ṣe, tó bá ti fẹ́ jẹ́ wípé ká make effort ni, if it requires action, ẹ má jẹ́ ká delay ẹ̀. Nípa àwọn embassies náà fẹ́ lọ, ṣe mọ̀ pé bá a ṣe ń sọ làwọn náà ń gbọ́. Inú ayé ni gbogbo wa jọ wà, ayé dẹ̀ ti lu jára. So any ìyànjú tá a bá ti fẹ́ gbà, the moment tá a bá ti lè make pronouncement ẹ̀ on air, wọ́n ní tí kì í bá pẹ́, tí ò bá kì í pẹ́ kò kì í, tí ohun tí ò bá ń pẹ́ kò kì í yá mọ́. I don't know if I'm right, but nǹkan tí mò ń try láti sọ, ó ti yé wa. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, Wùnmí tó ń kọrin, kí la expect? Ọkọ Wùnmí kọ́ ló kù. A bá ti gbàgbé nígbà tí a gbọ́ níwùsì pé Mohbad papòdà, nítorí èmi nígbàgbọ́ pé ọjọ́ tó kú kọ́ la gbọ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ tó kú kọ́ la gbọ́. Ẹ ti gbàgbé nǹkan tí Wùnmí upload ni, kí nǹkan rán wa létí. Kò refer sí Mohbad bí ọkọ òun, kò refer sí, kódà kò refer sí bí bàbá ọmọ ẹ̀. Káti ẹ̀ sì wá wà lórí pé as at then, ó sì dàbíi pé ó hàn sí gbogbo wa pé bàbá ọmọ ẹ̀ ni. Kò refer sí bí bàbá ọmọ ẹ̀, kò dẹ̀ refer sí bí ọkọ òun. Ó ní nigga, nigga ló pè é nínú message to upload is still on the internet. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé the internet does not forget? Nigga ló pè é. Ikú ẹni tó bá dùnyàn, wọn ò ní refer sí as nigga. Bella Shmurda, gbogbo wọn pátá ọ̀dàlẹ̀ ni wọ́n. They are never Mohbad friend. Mohbad ló fi wọ́n ṣọ̀rẹ́. Ẹ̀kọ́ ni fún gbogbo wa. So Wùnmí ò kò rí pé, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo ìdájọ́ àti fi sọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ nígbàgbọ́ pé ọba tí kì í já ní kulẹ̀ ni, kò ní já wa kulẹ̀ lágbára Ọlọ́run. Oníkòyí, mo gbọ́ ewì Oníkòyí, àwọn akéwì nìyẹn, kò ń ṣe bíi ti àwọn ológun. Oníkòyí, ewì tó ké, ewì tó bá làákàyè mu ni. He was very neutral, but at the same time message ẹ̀ clear pé yes, wọ́n kéwì, wọ́n tara abiyamọ, kódà wọ́n take us back to memory lane. Wọ́n sọ̀rọ̀ Bọ́lá Ìgè, wọ́n sọ̀rọ̀ àwọn tó ti kú sẹ́yìn, tó ti kú sẹ́yìn tí wọ́n ò tí ì rí justice, ṣùgbọ́n pẹ̀lú ìyọ̀ǹda àti àṣẹ Elédùmarè, nínú ìta dáwọ́lé yìí, à á rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo. Tóyìn Abraham, rub my back, I rub your shoulder, òun lọ̀rọ̀ ilé ayé. Àṣà wọn lè ní ìdìrànlọ́wọ́ anybody. Ah, gbogbo ìkànnú ayé yìí kò lọ títí. Ọlọ́run á fòfò rẹ̀ mí kán máa yanjú ara wọn, kán fà wá sílẹ̀ ń bí. Ọ̀rọ̀ tí mọ́mì tán kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ tí majority, àfi ẹni tó bá jẹ́ àsáwọ̀ ọ̀nù QH Radio family ni kò ní support ọ̀rọ̀ tí màmá yẹn sọ, tí Mr. Oríyọmí Babátúndé tún kí n lẹ́yìn, tí mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la kí n lẹ́yìn, èmi fúnra mi mo kí n lẹ́yìn. Kán fi wá sílẹ̀ pẹ̀lú ìdájọ́ òdodo tá à ń wá fún Mohbad, kán máa lọ yanjú àwọn tí wọ́n pirate àbí tán copyright iṣẹ́ wọn. Ìyẹn ò kàn wá, kò kàn wá rárá, kò kàn wá. Àṣà àwọn lè ní ìdìrànlọ́wọ́ èèyàn, wọn ò ṣe bíi pé ẹ̀jẹ̀ ń ṣàn lára wọn rárá. Kò dáa, kò dáa. Ah, máa ṣe o, kò sí wàhálà. Ọlọ́run á jẹ́ ká rí ìdájọ́ òdodo. Aláàjì, ṣe ti connect Bluetooth tí mo sọ fún yín lánàá? Ẹ play ẹ, but mi mọ̀ bóyá ẹ gbọ́ rárá ni mo ṣe tún gbẹ́nu lé so that ọwọ́ yẹn á lè free. Then tá a bá fẹ́ bú anybody, afẹ́fẹ́ yẹn á máa flow lọ sókè freely tí ò ní ya anywhere. Irú bí Wùnmí ṣe yà, Ọlọ́run á fún ọmọ ẹ̀, gbogbo ọmọ tó bá jáde láti inú Wùnmí, bó ṣe ọmọkùnrin, á fún ní Ìyàwó bíi tìyá wọn, bó ṣe ọmọbìnrin náà bá ní irú àna bíi tìyá wọn tí ṣe Wùnmí náà màmá ní lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń pẹ̀gàn bàbá Mohbad, àwọn nu Ọlọ́run nu. Ẹ ṣeun Aláàjì, ó dàárọ̀.
Hello Alhaji, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ ṣe gbogbo gbà wá o. Lágbára Ọlọ́run, àti nǹkan tó mí àti eléyìí tí ò mí nínú gbogbo nǹkan yín, ọwọ́ ìbàjẹ́ ò ní kàn án o. Lágbára Ọlọ́run ọba, wàhálà àti ìdààmú ó kéré ó pọ̀ ni kò ní jẹ́ ti yín o. Tó bá lẹ́ẹ̀dákẹ́dá tó sọ pé òun fẹ́ bínú yín ni, àbí òun fẹ́ bínú iṣẹ́ yín, àbí òun fẹ́ bínú àwọn ọmọ yín, àbí òun fẹ́ bínú ìyàwó yín, ọwọ́kọ́wọ́ tọ̀gẹ̀dẹ̀ wọn bá ti gbé, lágbára Ọlọ́run, ara wọn náà máa fi nà. Òkú tán bá ti sọ mọ́ pé báyìí lọ́pẹ́ sọ mọ́ yàn padà. Lágbára Ọlọ́run, èrò búburú wọn tán bá ti rò léyìn lórí ọmọ, lórí iṣẹ́ yín àti lórí àwọn tó bá yín ṣiṣẹ́, lágbára Ọlọ́run, orí wọn lá máa padà sí. Ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa lórí ọ̀rọ̀ Mohbad o. Number one, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí Tóyìn Ayémàkú. Wọ́n ní ká lọ pé bó ti rí wá, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ní Nàìjíríà yẹn, oníkálukú ló máa jẹ breakfast yẹn. Breakfast ti Tóyìn Ayémàkú náà ló dé bá yẹn, kó rọra máa ran. Ṣèbí wọn ò dá sí wa lórí ọ̀rọ̀ Mohbad? Ṣèbí wọ́n ní àwo ló ń gbáwo nígbọ̀nwọ́? Wọ́n ní táwo ò bá gbáwo nígbọ̀nwọ́, awo atẹ́ awo afàyà gbẹrẹgẹdẹ. So àtẹ àwọn tó ń kọrin àti àwọn tó ń ṣeré orí ìtàgé, mo ṣèbí kọ̀ọ̀kan ni wọ́n, etí wọn di, ojú wọn fọ́, wọn gbọ́ nǹkan tó ń lọ nígboro, wọn dẹ̀rí nǹkan tó ń lọ nígboro lórí ọ̀rọ̀ Mohbad pé kán dá sí wa. Ẹ́ tiẹ̀ náà ló dé bá yẹn, kó máa ran. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mi kí àìtí wa tó máa ń pa wá lẹ́rìn lórí ètò, tó dárúkọ mi lé nítorí kán bá wọn kí ìyá Èkìtì. Èmi náà tún wá kí wọn gan-an ni o. Wọn á kèrè oko délé wọn níta gbègbèsàgbò lágbára Ọlọ́run. Bàbá mi Aláàjì, ó ti wá dójú ẹ̀ po tán o. Lọ́ọ̀yà Mohbad ó tún wá fẹ́, ó tún pe bàbá Mohbad lẹ́jọ́. Ó ní lórí ọ̀rọ̀ tó sọ ní on 15, ó ní kó jáde síta, kó wá lọ, kó lọ apologize, kó lọ sínú Punch, kó lọ sí TikTok, kó ó ṣàdárúkọ oríṣiríṣi ọ̀nà tí bàbá Mohbad tá ti jáde tá ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣe bí àwọn people tiẹ̀ ní kì í ṣe bí wọn, ṣe bí àwọn kan ló ti wù mí lẹ́yìn tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí. Ṣùgbọ́n mo kàn fẹ́ gbàdúrà kékeré kan fún gbogbo àwọn tó ń da ọkà bàbá Mohbad láàmú àti òkú Mohbad láàmú. Olóòsùn ta ìkẹrẹ́, òun ló máa gbánú wọn nìkọ̀ọ̀kan. Ọ̀rọ̀ ọ̀lẹ̀ ìkẹrẹ́ ló máa pọnmi sínú wọn nìkọ̀ọ̀kan. Gbogbo orí abiyamọ àgbáyé ló máa pọnmi sínú wọn nìkọ̀ọ̀kan. Pẹ̀lẹ́ òyà Mohbad abiagba, àánú ẹ̀ máa ṣe mí báyìí o. Ojú ayé ẹ̀ ń bàjẹ́ lọ. Ìyá Mohbad, ojú ayé ẹ̀ báyìí ó ń bàjẹ́ lọ. Ó dúró bí eléyìí báyìí ní tó bímọ mẹ́ta fún, tó jẹ́ pé òun làkọ́kọ́ ọkọ tó fẹ́ tó bímọ mẹ́ta fún. Ó dúró bí eléyìí báyìí, ó lajú ẹ̀ dànù, ó ranjú bí ojú màlúù tó fẹ́ gbà fún ẹ̀ ní níbi tó ti ń pa. Ó ṣe tí ẹ bẹ́ẹ̀ ni tẹ́tí ẹ di tí ò gbọ́ nǹkan táyé ń sọ. Wọ́n fi ọkọ tó bímọ fún, wọ́n fi ojú ẹ̀ ráre bí eléyìí lójú ẹ̀mí ẹ̀. Ó bọ́ lọ́wọ́ ẹ̀wọ̀ obìnrin, ó bọ́ ò kò ní ṣe mí kú ọ́. Ó ti ṣe é kú ọ́, òyà Mohbad. Ó ba ayé jẹ́, ó bójú ayé ẹ̀ jẹ́, ó tún bọ̀rùn ṣúra. Ẹ́ kí ló fẹ́ sọ nígbà tó bá dàgbà, Tó bá rebi tàgbà rè tó ìwọ pẹ̀lú Mohbad bá ríra, kí ló fẹ́ sọ? Òbáyé jẹ́ òòyẹ́ láwùjọ àwọn obìnrin. Ìyá Mohbad, ṣé bọ̀sẹ̀ náà lórúkọ ẹ̀ ń jẹ́? Òòyẹ́ láwùjọ àwọn obìnrin, òbáyé jẹ́ ọkọ tó bímọ fún. Ah, ó ga o, ó ga o. Ẹ jàre, gbogbo ẹ̀yin abiyamọ ayé, obìnrin ayé, ọkùnrin ayé, obìnrin ọ̀run, òde ọ̀run, ọkùnrin òde ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ dìde, ẹ jẹ́ ká jọ dìde ká gbárùkù ti bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ìyà ẹ ti pọ̀ ju. Kókó ọmọ èèyàn wà ní mọ́ṣúárì kó tó máa fadúrú ìyá tó tẹ́lẹ̀ kó tó máa fi jẹ́. Ṣé wọ́n fẹ́ pa bàbá ẹ níná? Ṣé wọ́n fẹ́ pa ni? Lórí nǹkan méjì péré tó béèrè pé òun fẹ́ justice fọ́mọ òun, pé kí Wùmí kò dẹ̀ lọ ṣe DNA test ọmọ ẹ̀, òun náà wá fojú bàbá ẹ̀ ráre síbi eléyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà lókè ọ̀run o, ìyá yóò lè jẹ bàbá ẹ̀ gbé. A máa rí justice fún bàbá, a dẹ̀ máa rí justice fún Mohbad. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè gbégbèsè lọ́ọ̀yà tá a fẹ́ gbà. Ẹ má jẹ́ ká dúró de March, ẹ má jẹ́ ká dúró de March tán ní coroner inquest máa open ká tó gbégbèsè tiwa. Ẹ jọ̀ọ́, ìyà ẹ ti pọ̀jù fún bàbá ẹ̀, ìyà ẹ ti pọ̀jù fún. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio, ẹ jọ̀ọ́, gbogbo àwa fans QH Radio, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè gbégbèsè tiwa kíákíá. Ìyà ẹ ti pọ̀jù fún bàbá ẹ̀. Aláàjì, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play voice note mi yìí o, ó jẹ́ pàtàkì, ó important gan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín ni, torí mo mọ̀ pé wọ́n ti ń gbowó mi báyìí, wọ́n ti ń gbowó mi, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kó máa gbowó wá sí nǹkan rere, nǹkan rere náà máa gbowó wá sí. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ bá mi kí àwọn ìbejì yín. Èmi ò lè mi yé mi ní yé pè yín ní bàbá ìbejì, torí ìbejì ọlọ́wọ́ yín ọ̀tún lọ́wọ́ òsì yín ló wà. Èmi gan tí mo tún pè yín, ìyá ìbejì ni mí. Bó ṣe jẹ́ nìyẹn, ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn, ṣe rí pé ó ti parí báyìí? Àṣé ìyá Èkìtì ti ká gbogbo yín. Mọ̀mọ́ ní àṣé ìyá Èkìtì náà mọ̀ pé àwọn èèyàn ń jowó àwọn. Ìyá Èkìtì láwọn mọ̀ pé ẹ̀ ń jowó àwọn. Wọ́n ní bọ̀tà àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tó dáa lẹ́ ń jowó àwọn lé lórí. Ètò fọ́ọ̀nì ni pé mi mọ̀ pé ìyá Èkìtì náà rí pé wọ́n ń jowó àwọn. Ṣùgbọ́n èèyàn ẹ ṣáà jẹ́ ká rò pé àgbàlagbà ni wọ́n, ẹ jẹ́ ká máa fún wọn chance. Ìyá Èkìtì láwọn mọ̀ pé wọ́n ń jowó àwọn o, pé but ẹ kọjú. Yes o, à ń jowú ìyá Èkìtì. Àṣé ìyá Èkìtì náà mọ̀ pé àwọn èèyàn ń jowó àwọn. Tó ẹ̀yin ìyẹn ṣáájú torí Ọlọ́run, ṣé ẹ bá mi fìyà Èkìtì lẹ̀ o. Ṣé ẹ ti rẹ́ni tí wọ́n ló máa pọnmi sáwọn èèyàn nínú lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Wọ́n ní kinní kan Ìkẹrẹ́ Èkìtì máa pọnmi sí wọn nínú. Queen Elizabeth, wọ́n ní ìyá Èkìtì àwọn ò ní parọ́ tẹ̀ ń jẹ. Queen Elizabeth gan sọ pé àwọn ń jowú ìyá Èkìtì. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò jowú wọn lọ́nà tí ò dáṣá, àwọn kan ń jowú wọn pé ah, báwo náà ṣe wá jẹ́ star star star, kí la lè pè wọ́n náà? Ṣé ká pè wọ́n ní star grandma ni àbí star old lady? Wọ́n níbò ní Èkìtì ṣe wá jẹ́ pé nìkan ní star, àwọn nìkan ní top striker lórí ètò. Ó sì jẹ́ pé ìyá Èkìtì nìkan ní ṣáá. Ẹ ṣáàjà fi màmá sílẹ̀, ṣe ìgbàgbàlagbà ni wọ́n. Ẹ jẹ́ ká sáà ẹ bá mi fìyà Èkìtì lẹ̀ o. Ètò pamílẹ́rìn ni pé àṣeyà Èkìtì náà wọ́n pa àwọn èèyàn ń jowó àwọn. Ok, ẹ já máa lọlé fún tálẹ̀ iná ká lè tún láǹfààní láti padà wá tó bá dé lọ́la. Ìyókù ẹ lọ máa wò lórí YouTube. A máa program tẹ́ gbọ́n sí, a máa dá padà sórí YouTube láìpẹ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tájọ wà ń bẹ̀. Ẹ tí ń tòótọ́ Quadri Hamzat.
Ẹ ṣé o, a máa rí yín bá. Ó dàbọ̀.
La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.